TV, ojú wa tó lé, ojú wa tó kó.
Ẹ̀yin èèyàn, lórí ọ̀rọ̀ Ìlọrin saga yìí, ó mà ti ń bá bòmí ìyọ díẹ̀díẹ̀. Mi ò mọ̀ bóyá ẹ̀yin ti gbọ́ wípé ìmáàmù ilẹ̀ Yorùbá, àwọn ọlọ́pàá wọ́n pè wọ́n, wọ́n ní, "Bàbá, ẹ wá, a ní nǹkan tá a fẹ́ bá yín sọ." Ah, ọ̀rọ̀ yẹn ó ti lágbára. Tẹ́ ẹ̀ bá gbàgbé, ọ̀rọ̀ ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ ẹ̀sìn, pé àwọn ẹlẹ́sìn kan lẹ́lẹ́sìn kan wọn lẹ́tọ̀ọ́ láti ṣe nǹkan kan lọrin eget. Ó tún di pé Yorùbá ló ní Ìlọrin, àwọn kan ní Fúlàní ló ní Ìlọrin eget. Ọ̀rọ̀ yẹn dẹ̀ ti tẹ́ ẹ̀ bá gbàgbé, mo ṣètò kan wípé ibi tọ́rọ̀ yìí ń lọ, tí wọn bá tètè ṣe the necessary things, yóò di nǹkan tágbára ò ní ká mọ́, àfàìmọ̀ kó mọ̀ di wàhálà. Ṣùgbọ́n fídíò tí bàbá ìmáàmù ilẹ̀ Yorùbá tí wọ́n ṣe nígbà tí ọlọ́pàá pè wọ́n, tọ́lọ́pàá pè wọ́n, ní tí wọ́n bá bọ̀, bàbá bá gbogbo ọmọ Yorùbá, wọ́n bá wọn sọ̀rọ̀. Ṣùgbọ́n kí wá ní bàbá bá bọ̀? Kí ni bàbá sọ? Kí làwọn ọlọ́pàá sọ? Ẹ̀yin ìyẹn ká lọ fọ́nrán yẹn bẹ́ẹ̀ ń bì, wọ́n fi hàn gbogbo wa. Mo kí gbogbo ẹ̀yin bàbá mi, ẹ̀yin màmá mi, tẹ́ ìjọ ọmọ Yorùbá òdodo, ọmọ Yorùbá tòótọ́. Lágbára Ọlọ́run, á mórí délé, á sì débi tá à ń lọ láṣẹ Èdùmàrè. Ẹ ní sàṣe dànù, ẹ ní sàṣe tì. Ẹ àwọn bàbá wa bọ̀, wọ́n ní igúnnugún yìí kú sóko wá jẹ. Ẹ mórí délé, èmi náà mórí délé lágbára Ọlọ́run. Ẹ mo kí gbogbo yín, ẹ̀yin ojú tuntun náà tó yẹ pé gbà àkọ́kọ́ yín rè tẹ́ lórí ọ̀fẹ́ láti wo ìkànnì wa yìí, ẹ̀yin náà mọ̀ káàbọ̀. Ṣùgbọ́n ẹ̀yin ojú tuntun, kẹ́ lè mọ́ gbádùn ìkànnì wa síwájú àti síwájú sí. Ẹ má wàá gbàgbé láti subscribe sórí ìkànnì yìí. Ẹ subscribe. Ẹ bẹ́ẹ̀ bá tán subscribe button yín tán, kíní kan tí mẹ́wájú ẹ̀bí agogo yẹn, ẹ tẹ̀ sí. Bẹ́ẹ̀ bá ti tẹ̀, yóò gbé options tó pọ̀ wá. All bẹ̀ ní kẹ́ ọ̀rá gbọ́wọ́lé. Gbogbo nta bá ń ṣe pátá lórí ìkànnì ní ó mọ̀ ta yín lólobó, tí ó mọ̀ notify yín. Mi wá kú ní dá yín lágara pọ̀. Gbogbo ẹ̀yin tẹ́ bá lóore ọ̀fẹ́, tẹ́ bá rí fídíò, ẹ bá mi share ẹ, ẹ jẹ́ ó go viral o, káwọn èèyàn wá mọ ohun tó ń ṣẹlẹ̀. Torí bàbá sọ àwọn ọ̀rọ̀ kan, gbogbo tó ń ṣẹlẹ̀ nílùú Ìlọrin, báwọn ọlọ́pàá ṣe pè wọ́n, ní tí wọ́n bá bọ̀ ọ̀bẹ̀, gbogbo ẹ̀ ní bàbá ṣàlàyé lẹ́yọ kọ̀ọ̀kan. Mi wá ní dá wa lágara, màá gbé bàbá wọlé ńsìn kẹ́ gbọ́ nǹkan tí bàbá sọ lórí ọ̀rọ̀ tí wọ́n bá bọ̀ ní ọ̀dọ̀ àwọn ọlọ́pàá. Kọ́lọ̀ ń kó ayọ̀, kọ́lọ̀ ń kó ayọ̀. Ẹ ọ̀yá, ẹ jẹ́ n gbé bàbá wọlé.
Bàbá wa Chief Imam ilẹ̀ Yorùbá lápapọ̀, àwọn ni wọ́n dé. Bàbá wa ti ṣẹ̀ṣẹ̀ ń dé láti ọ̀dọ̀ Commissioner of Police tí wọ́n lọ bá ṣe ìpàdé security. Ah, bàbá wa, ìmọ̀ káàbọ̀.
Sí dára lọ́wọ́ yín.
Ah, ah, ẹ kú iṣẹ́ ìlú.
Tọ́ iṣẹ́ mi o.
Ah, ah,
Ọlọ́run balẹ̀ Yorùbá jẹ́ o.
Àmín o.
Adúpẹ́ fọlọ́run ni o.
O.
Adúpẹ́ o.
Ẹ a ní káwa bá yín ní ká gbọ́ kí ni tẹ́ ẹ bá bọ̀ láti ọ̀dọ̀ Commissioner of Police lórí ọ̀rọ̀ security èní 27.
Thursday.
Bẹ́ẹ̀ni.
Commissioner of Police Kwara State náà ránṣẹ́ sí wa lánàá ìpè ká yọjú sáwọn láago 11 lónìí. Ẹ̀tọ́ wọn sì ni pé kí wọ́n pèèyàn tí ìlú bá ń dàrú. So wọ́n dẹ̀ sọ̀rọ̀ tọ́pọ̀. Mo dúpẹ́ fún Commissioner of Police Kwara State tọ́lọ́run fún wọn ní làákàyè. Obìnrin bí ọkùnrin ni wọ́n. Ọlọ́run làákàyè tọ́lọ́run fún wọn tán fi ń darí ìlú ní Kwara State, Ọlọ́run jẹ́ kó bàjẹ́.
Àmín.
Àti gbogbo àwọn security agency wọn tí ó gẹ́gẹ́ bí SBI ni, tó fi dẹ́rí Ọ̀kásánmi ni, tó fi dẹ́rí deputy commissioner of police ni, tó fi dẹ́rí gbogbo táwọn ẹ̀kọ́ta, ọmọlúàbí yẹn ni wọ́n. Pàtàkì lọ́yìn tí wọ́n ń bá wa sọ lónìí ni pé gẹ́gẹ́ bí àgbàlagbà nínú ìlú, wọ́n ní bí ilé kan bá ń tòrò, ọmọ àlè bẹ́ẹ̀ ni ò tí ì dàgbà. Ṣẹ́gẹ́ tí wọ́n sìn, ẹ má jẹ́ ká wù ọmọ àlè nílọrin. Ìwà àlàáfíà ni ká wù, torí pé kò sẹ́ni tí ó wà láyé tí ó jọba àlú kò wọ́n gbọ́ pé ìlú rẹ̀ wọ́n jà ń bẹ̀. Kò sẹ́ni kan tí ó jọba àlú tó gba àwọn oníjà ọkọ àwọn ẹlẹ́sìn ni àbáwọn oníkìní kan. Kò sẹ́ni tí ó jẹ́ governor state bí Governor AbdulRahman AbdulRazaq jẹ́ governor Kwara State, kó wá nípa kí ni ìlú rẹ̀, ìlú rẹ̀ ni wọ́n ti fẹ́ dá ogun lẹ̀. So ká mọ̀ sí nǹkan tí ó dá ogun lẹ̀ lérí ẹ̀sìn. Gbogbo wa la wáyé, ìwà tá a sì wáyé àbára wa nínú ẹ̀sìn tá a bára wa ní ẹ̀sìn tí bàbá wa ń sìn la bára wa. Tá bá bí wa sínú di Kìrìsìtẹ́nì, àlẹ́sìn mi tá a máa sìn ju Kìrìsìtẹ́nì náà lọ. Tá bá bí wa sínú ẹ̀sìn ìṣẹ̀ṣe, ẹ̀sìn ìṣẹ̀ṣe la máa sìn. Ẹni tá sì bí sínú mùsùlùmí náà, mùsùlùmí náà la máa sìn. Àlàáfíà ni ká wá, ká gbàgbé ìjà.
Gan commissioner of police wájú kó dára lójú pé ká bá gbogbo àwọn èèyàn wa sọ̀rọ̀, ká bọ̀ tún sọ̀rọ̀, ká bó sì sọ̀rọ̀ pé ẹni tó bá tún lọ dá wàhálà lẹ̀ ní Kwara nílọrin, báwọn charge sí kóòtù o. Ìtàn pè mí sínú o. Ẹ dákun, mo wá rọ gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin ọmọ ìlú Ìlọrin, ẹ dákun tó lọ́run, àlàáfíà tá mà wá sí kíbikíbi òun náà nìkan ló lé lérí kọ́mọ́ mọ́ wa lóníjàgídíjàgan, àìbáyànjá ńlọrin, àìbúyàn, àìdá wàhálà lẹ̀. So jẹ́jẹ́ wa là máa ń lọ tó fi pè wá ní state of harmony. Àwa nìkan la ní Nàìjíríà. Ẹ dákun, harmony yẹn, ẹ jẹ́ kọjú ṣiṣẹ́ o. Sọlọ ní gbàdúrà ẹ̀kọ́ ní dààmú wa o. Mo wá kí gbogbo tí ń jẹ́ ọmọ Yorùbá ẹ̀yin tó wà ní diaspora, ẹ̀yin tó wà ní London, Canada, USA, America, Japan, Brazil, tó fi dé Kánẹ̀yìn London, gbogbo yín pátá àtàwọn media, gbogbo yín, mo kí púpọ̀ o. Àní máa padà sí gbogbo. God bless Yorùbá nation. Ẹ ṣeun, thank you very much.
Àràbà tẹlifíṣàn ní.
Tẹlifíṣàn ni ó.
Online TV tàráyé ń gbọ́. Àràbà tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Ẹ tún gbé kí n gbọ́.
Àràbà tẹlifíṣàn ní ó.
Wọ́n ń gbọ́ káàkiri.
Online TV tàráyé ń gbọ́.
Online
Àràbà tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Online TV. Àní bó jẹ́ ti ká pèdé àsìkò, bó jẹ́ ti ká kàròyìn, bó ṣe ń lọ o káàkiri àgbáyé. Ọ̀gá ni wọ́n o láwùjọ sọ̀rọ̀sọ̀rọ̀ kíkẹ́ olóbùrò.
Kójọ tẹ́yẹkẹyẹ.
Àní nílùú London.
Wọ́n ń gbọ́ wa.
Àní lamẹ́ríkà o.
Wọ́n ń gbọ́ wa.
Ní gbogbo Yúróòpù pátá.
Wọ́n ń gbọ́ wa.
Ọmọ Yorùbá ní diaspora.
Wọ́n ń gbọ́ wa.
Ojú wa tó lé, ojú wa tó kó, ọjà tábà tún wá polówó láráyé fẹ́ràn.
Àràbà tẹlifíṣàn ní ó. Online TV tàráyé ń gbọ́. Àràbà tẹlifíṣàn ní ó. Online TV. Àràbà tẹlifíṣàn ní.
Tẹlifíṣàn ni ó.
Online TV tàráyé ń gbọ́. Àràbà tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Ẹ tún gbé kí n gbọ́.
Àràbà tẹlifíṣàn ní ó.
Wọ́n ń gbọ́ káàkiri.
Online TV tàráyé ń gbọ́.
Online
Àràbà tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Online TV. Àní bó jẹ́ ti ká pèdé àsìkò, bó jẹ́ ti ká kàròyìn, bó ṣe ń lọ o káàkiri àgbáyé. Ọ̀gá ni wọ́n o láwùjọ sọ̀rọ̀sọ̀rọ̀ kíkẹ́ olóbùrò.
Kójọ tẹ́yẹkẹyẹ.
Àní nílùú London.
Wọ́n ń gbọ́ wa.
Àní lamẹ́ríkà o.
Wọ́n ń gbọ́ wa.
Ní gbogbo Yúróòpù pátá.
Wọ́n ń gbọ́ wa.
Ọmọ Yorùbá ní diaspora.
Wọ́n ń gbọ́ wa.
Ojú wa tó lé, ojú wa tó kó, ọjà tábà tún wá polówó láráyé fẹ́ràn.
Àràbà tẹlifíṣàn ní ó. Online TV tàráyé ń gbọ́. Àràbà tẹlifíṣàn ní ó. Online TV